Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, the God that loves us, the God that is protecting us,
Ọlọ́run tó fẹ́ wa. Ọlọ́run tó ń pa wá mọ́. Ọlọ́run tí ò fi wá sílẹ̀ láìsí olùṣọ́.
the God that does not leave us without a watch.
Jésù ni olùṣọ́ rere.
God is the good watcher.
Torí ẹ̀ ní Bíbélì ṣe pè ní olùṣọ́ àgùntàn rere.
That is why the Bible says he's a great shepherd.
Ẹ ṣé o, ẹ kú tọ́jú wa.
Thank you.
Ní ọdún 2024 tá a wà yìí, a tún ti ń rí ọwọ́ yín.
Year 2024 that we are, we have started seeing your hand.
Ẹ̀yin náà ní o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀ ń gbàdúrà fún wa, ẹ̀yin tẹ̀ ń fi fún wa.
You are the one. All our lovers, those praying for us, those of you giving us, the mercy of God will not depart from you.
Àánú Ọlọ́run kò ní dágbére fún yín. Ọdún yìí á dùn fún yín.
This year shall be sweet for you.
Nàìjíríà kó wà lálàáfíà. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ máa gbọ́ lálẹ́ yìí, oore ọ̀fẹ́ láti ṣe kí Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Nigeria be at peace. The word of God that you listen to tonight, the grace to do it, the Lord should surrender it unto you.
Àmín.
Amen.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun torí mo ti mọ̀ pé Olúwa ti ń tọ́ ẹ.
I'm starting a new topic because I know the Lord is leading you,
Àrìn yìí ni wàá sì rìn lọ́dún 2024.
and you will journey greatly this year, 2024.
Ìdáríjì láti inú ọkàn funfun.
Forgiveness from a pure heart.
Ìdáríjì láti inú ọkàn funfun.
Forgiveness from a pure heart.
Éfésù orí 4 ẹsẹ̀ 32.
Ephesians chapter 4 verse 32.
Éfésù orí 4 ẹsẹ̀ 32.
Ephesians chapter 4 verse 32.
Ó yá mà.
Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín.
Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àṣẹ rẹ̀ nìyẹn.
And be ye kind one to another, tender-hearted, forgiving one another, even as God for Christ's sake hath forgiven you.
Èní ni ọjọ́ 17 nínú oṣù kìíní 2024.
Today is on the 17th of January 2024.
Ọkọ̀ àánú tó wọ̀ ò ní jábọ́ nínú rẹ̀.
The ark of mercy that you've entered, you will not fall from it.
Ọkọ̀ rẹ kò ní forí sọgi.
Your ark, your vehicle will not have accident.
Àmín.
Amen.
Ìdáríjì láti inú ọkọ̀ funfun part 1.
Forgiveness from a pure heart, part 1.
Ẹ̀mí mọ́ fi ọ̀rọ̀ agbára rán mi sí ọ ní àṣálẹ́ òní pé
Holy Spirit send a powerful word to you tonight that
kí o ní ọkàn ìdáríjì sí ẹnikẹ́ni tó ṣẹ̀ ọ́,
you should have a forgiving heart to whosoever offend you, most especially your partner.
ní pàtàkì sí ẹnìkejì rẹ. Bí gbogbo ènìyàn kò ti lè ṣe kí ó má ṣẹ̀,
Even everyone could not do without offending each other.
bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó pọn dandan fún gbogbo ènìyàn láti lè dáríjì.
Likewise, it's important for everyone to forgive.
Bá a ti ń ṣẹ̀ bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ ní ìdáríjì.
As we offend each other, we must forgive each other.
Ọ̀pọ̀ nínú ìwà ènìyàn ní ẹ̀ṣẹ̀ dídá,
One among people's behavior is sin.
torí nínú ẹ̀ṣẹ̀ ni a gbé bí wa.
Because we are giving birth in sin,
Yes. Now, a máa ń ṣẹ̀ sí ọmọnìkejì wa
we do offend our partner and to God.
àti sí Ọlọ́run. Ìwé mímọ́ tẹ̀ sọ kíní kan tó bà mí lẹ́rù.
The Holy Scripture says something.
Àwọn ọba kìíní orí 8 ẹsẹ̀ 46 àti ẹsẹ̀ 50.
First King chapter 8 verse 46 and 50.
Ó lè kà láti 46 dé 50, but kí wọ́n bá bí kẹsẹ̀ méjì yẹn, ó ti yá mà.
You might read,
Bí wọ́n bá ṣẹ̀ sí ọ, nítorí tí kò sí ènìyàn kan tí kì í ṣẹ̀,
Bí wọ́n bá ṣẹ̀ sí ọ. Ẹgbọ́n, wọ́n ní kò sí ẹ̀. Please read English please before I interpret. First King 8 verse 46 and 50.
if they sin against thee, for there is no man that sinneth not.
Bíbélì wípé kò sí ènìyàn kan tí kìí ṣẹ̀.
The Bible says there is no man that sinneth not.
Àti pásítọ̀ o, àti àmbìlífà, gbogbo àlà ń ṣẹ̀.
Both pastor, the believer, we all sin.
Èrèdí nìyẹn tí a fi ń lo ìrònú pìwàdà.
That is the reason why we need repentance.
Ó yẹ ká 50 mà.
Verse 50.
kí o sì dáríjì àwọn ènìyàn rẹ tí ó ti ṣẹ̀ sí ọ àti gbogbo ìrékọjá wọn nínú èyí tí wọ́n ti ṣẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni, ó ti tó, yes, ó yá.
And forgive thy people that have sinned against thee, and all their transgressions wherein they have transgressed against thee.
So tó o bá ti ṣẹ̀ tó ronú pìwàdà,
If you've sinned and you've repented,
ohun tó kàn ní pé kí Ọlọ́run dáríjì àwọn ènìyàn rẹ̀.
the next thing is that God should forgive his people,
Nítorí kí gbogbo ènìyàn lè rí ìdáríjì gbà
so that everyone could receive forgiveness.
ni Ọlọ́run ṣe rán Jésù Kristi wá sí ayé
That is why God sent Jesus to the world,
láti wá kú fún gbogbo ẹ̀ṣẹ̀ aráyé,
to die for the sin of everyone.
àti nípasẹ̀ orúkọ rẹ̀ ní gbogbo ènìyàn tí ń rí ìdáríjì gbà.
And through his name, everyone received forgiveness.
Bíbélì wípé Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9,
The Bible says in the book of 1 John chapter 1 verse 9,
bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa,
if we first confess our sin,
olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti wẹ̀ wá nù nínú àìṣòdodo gbogbo.
faithful and truthful is he to forgive our sins and to cleanse us from all unrighteousness.
Ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀, tó bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì tọrọ ìdáríjì,
Whosoever sin and he could confess and Ask for forgiveness.
Ọlọ́run ṣetán láti dáríjì.
God is ready to forgive.
Nítorí náà Bíbélì ṣe wípé Jòhánù kìíní orí 7 ẹsẹ̀ 12.
That is why the Bible says, 1 John chapter 2 verse 12.
2 verse 2. Èmi kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi, nítorí a dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nítorí orúkọ rẹ̀.
I write unto thee, my children, because your sin have been forgiven, because of his name.
Nítorí orúkọ rẹ̀ la ṣe dáríjì wá.
We are forgiven because of his name.
Kì í ṣe nítorí pé mo máa rá pamọ́.
Not because I'm conscious.
Kì í ṣe nítorí ẹyẹ ilé tí mo pa àbí no rárá, nítorí orúkọ rẹ̀.
Not because of the bird I killed, but because of his name.
Nínú ayé ọba Dáfídì, nígbà tí ó ṣe àgbèrè pẹ̀lú Báṣẹ́bà
In the life of King David, when he fornicated with Bathsheba,
àti bí ó ṣe ṣe ikú pa Ùráyà ọkọ rẹ̀.
and how he killed Uriah his husband.
Lẹ́yìn náà Ọlọ́run rán wòlíì Nátánì sí pé
After then, the Lord sent Prophet Nathan to him that 2 Samuel chapter 12, verse 13.
Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 13. Dáfídì sì wí fún Nátánì pé èmi ṣẹ̀ sí Olúwa.
And David said unto Nathan, I sinned against God.
Nátánì sì wí fún Dáfídì pé Olúwa pẹ̀lú sì ti mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò.
And Nathan said unto David, God himself has taken away your sin.
Ìwọ kì yóò kú.
You shall not die.
Hallelujah.
Hallelujah.
Bí Ọlọ́run ṣe jẹ́ rèé tí ó máa ń dáríjì bí ẹnikẹ́ni bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
This is how God is. He forgives. If anyone could confess their sin, likewise God wants
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run fẹ́ kí olúkúlùkù máa dáríjì.
everyone to forgive.
Pàápàá wọ́n tó ń gbọ́ ohùn mi, kí o dáríjì àwọn tó ṣẹ̀ ọ́, kí Ọlọ́run lè dáríjì ọ́.
Most especially you, my listener, should forgive those that offend you so that God could forgive you.
Àmín.
Amen.
Jésù Kristi sọ ìwà ọkùnrin búburú kan
Jesus talked about the bad character of an evil man
tí ó rí ìdáríjì gbà lọ́wọ́ ọ̀gá rẹ̀ nítorí pé ó bẹ̀bẹ̀ fún àánú.
that received forgiveness from his boss because he pleaded for mercy.
Ṣùgbọ́n tí òun ọkùnrin búburú yìí kò lè dáríjì ẹni tó bẹ̀ ẹ́ fún àánú.
But the wicked one could not forgive the person that pleaded for mercy from him.
Nínú ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 24 to 35.
In the book of Matthew chapter 18, verse 24 to 35,
Ọmọ bá mi ka verse 24
you will read verse 24
àti 27.
to 27.
Nígbà tí ó bẹ̀rẹ̀ sí gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ́ ní 1,000 tálẹ́ǹtì. Ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san, olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ohun gbogbo tí ó ní, kí a sì san gbèsè náà. Nítorí náà ni ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀, ó sì tẹríba fún un, ó ń wí pé, Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi gbèsè náà jì í.
And when he had begun to reckon, one was brought unto him, which owed him 10,000 talents. But for as much as he had not to pay, his Lord commanded him to be sold, and his wife, and children, and all that he had, and payment to be made. The servant therefore fell down and worshipped him, saying, Lord, have patience with me, and I will pay thee all. Then the Lord of the servant was moved with compassion and loosed him and forgave him the debt.
Now ọkùnrin yìí ó jẹ gbèsè 1,000 tàbí 10,000, 10,000.
This man owed 10,000 talents.
Ọ̀gá pàṣẹ kí wọ́n tà á àti ìyàwó àtọmọ rẹ̀ kówó lè ka ká.
The boss said they should sell him with his wife and children so that the money would be complete.
Ọkùnrin yìí wólẹ̀, ó tẹríba láti bẹ̀bẹ̀ fojú rere àti àánú
But the man knelt down to seek for forgiveness and mercy, that the boss should be patient, that he will pay.
pé kí ọ̀gá mú sùúrù, pé òun máa san. Ṣùgbọ́n Bíbélì wípé ọkùnrin olúwa ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì ṣàánú fún.
But the Bible says, the Lord of the servants forgave him.
Ó tú sílẹ̀, ó fi gbèsè náà jì í.
He loosed him and forgave him with his debt.
Ìwọ tí ó jẹ gbèsè tó ti fẹ́ bọ́ sí ìtìjú
Those of you that are indebted, that it has want to become shame,
tàbí pé ó fẹ́ sá kúrò ní ìlú, mo wí ní orúkọ Jésù, kí o rí àánú, kí bàbá rẹ tí ń bẹ ní ọ̀run kó ṣàánú fún ọ.
that you want to run away from the city, I say it in the name of Jesus, receive mercy. Your Father in heaven should forgive you.
Ìwọ tí o kò mọ bí owó ti ṣe ń lọ ní ọwọ́ rẹ,
You that you don't know how you lose the money you have with you.
ogun náà ṣẹ́ ní orúkọ Jésù.
The battle conquer in Jesus' name.
Ogun kó gba ogun tó ń gba àjọ sọnù mọ́ ẹ lọ́wọ́,
The battle that take away contribution from you.
ẹ̀mí gbèsè nínú iṣẹ́ rẹ,
The spirit of debt in your work should go out with fire in Jesus' name.
ó bá iná jáde lórúkọ Jésù. Náà ọkùnrin tí Olúwa dáríjì, tí Olúwa rẹ̀ dáríjì
This man that is Lord forgave, that he should go to his house as he was happy on his way.
pé kí ó máa lọ sílé rẹ̀, bí ó ti ń dunnú lọ ní ojú ọ̀nà, bẹ́ẹ̀ ni ó pàdé ọkùnrin kan tí ó jẹ́ ní gbèsè 100 owó idẹ,
He met a man that owed him 100 hundreds.
100. Ọkùnrin yìí gbà Ọkùnrin gbà ní ọrùn mú pé san owó mi fún mi.
This man held his neck that pay my debt.
Bẹ́ẹ̀ náà ọkùnrin tí ó jẹ gbèsè bẹ̀rẹ̀ sí ibẹ̀ wípé mú sùúrù fún mi.
And the man that was indebted to him was pleading that I will pay you all.
Èmi ó san gbogbo rẹ̀ fún ọ. Ọ̀rọ̀ tí òun náà sọ fún ẹni tóun náà jẹ lówó náà lòun náà sọ fún òun náà.
It was the same word he told the person that he owed that they said unto him as well.
Bí ọkùnrin tí ó jẹ gbèsè tó ṣe bẹ́ẹ̀ tó kò gbọ́ kò gbà.
As much as he begged him, he never listened.
Ó pàṣẹ pé kí wọ́n lọ fi sínú túbú
He said they should put him in prison because he couldn't pay his debt.
nítorí kò rí gbèsè rẹ̀ san. Àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣe ojú rẹ̀
The people that the incidents happened in the present said it in the told the person that was merciful unto him
lọ sọ fún ẹni tó ṣàánú fún ní ti ìwà tí ó wù sí ẹlẹ́gbẹ́ rẹ̀.
concerning the behavior he acted towards his colleague.
Èyí mú kí ó ránṣẹ́ lọ pè é wá.
That made him send message to him.
Ó wà ní ẹni Matthew 18:32 and 33.
Matthew chapter 18 verse 32 and 33.
Ọ̀gá rẹ̀ wá ń sọ pé, a ìwọ ìránṣẹ́ búburú yìí,
His boss says, you wicked servant,
mo fi gbogbo gbèsè nì jì ọ́
I forgive you all the debt
nítorí tí ìwọ bẹ̀ mí.
because thou pleaded me.
Verse 33.
Verse 33.
Ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ gẹ́gẹ́ bí mo ti ṣàánú fún ọ.
Shouldest not thou also have had compassion on thy fellow servants, even as I had pity on thee?
Èyí mú kí olúwa rẹ̀ wípé kí wọ́n lọ tì mọ́ túbú títí yóò fi san gbèsè náà.
This made his Lord ask them to lock him up in the prison till he will pay the debt.
Jésù Kristi wá wípé ní verse 35.
And Jesus said in verse 35,
Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ ní ọ̀run yóò sì ṣe fún yín
so likewise shall my heavenly Father do also unto you,
bí olúkúlùkù bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀ jì í.
if ye from your hearts forgive not everyone his brothers their trespass.
Ọ̀rọ̀ ńlá rèé o.
This is a great thing.
Ṣé ìwà àti ìṣe rẹ kì í ṣe bí ọkùnrin búburú yìí?
Hope your characters and doing is not like this wicked man.
Olúwa rán ọ̀rọ̀ agbára yìí sí ọ
God sent this powerful word to you.
kí o jẹ́ ẹni tí ń ṣàánú
It should be someone that is compassionate
láti dáríjì ẹlòmíràn, nítorí wọn náà ṣe ẹlòmíràn tí wọn náà sì fẹ́ ìdáríjì.
to forgive others. Because you offended some people and you also want forgiveness.
Ìwé Òwe orí 20 ẹsẹ̀ 13.
Proverbs chapter 28 verse 13.
Ẹni tó bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ sílẹ̀
Whosoever covereth his sin shall not prosper, but whosoever of and forsake it shall receive mercy.
yóò rí àánú gbà. Èyí ni ìlànà Ọlọ́run fún gbogbo ẹlẹ́ṣẹ̀.
Here is the doctrine of God for all sinners.
Tó o bá lè ronúpìwàdà kí ó sì kọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, Olúwa wípé yóò rí àánú.
If you could repent and forsake your sin, the Lord says, shall receive mercy.
Gbogbo ẹni tó ń fi àánú Olúwa,
Everyone that wants the mercy of God, because you forsake your sin,
nítorí ó kọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, ìwọ náà ṣàánú fún ẹnikẹ́ni tó ṣẹ̀ ọ́.
you also be merciful unto whosoever offended you.
Tẹ́tí gbọ́ ọ̀rọ̀ agbára yìí kí o yí èrò inú rẹ àti ìwà rẹ padà.
Listen to this powerful word and change your thoughts and your behavior.
Nínú ìwé Òwe 21 verse 13.
In the book of Proverbs chapter 21 verse 13.
Òwe 21 verse 13.
Proverbs 21:13.
Ọ̀yà.
Ẹnikẹ́ni tí ó bá di etí rẹ̀ sí igbe olùpọ́njú, òun fúnra rẹ̀ yóò ké pẹ̀lú, ṣùgbọ́n a kì yóò gbọ́.
Whoso stoppeth his ears at the cry of the poor, he also shall cry himself, but shall not be heard.
Ní orúkọ Jésù, Olúwa máa gbọ́ igbe rẹ.
In the name of Jesus, the Lord will hear your cry.
Etí Olúwa kò ní di sí àdúrà rẹ.
The ears of the Lord will not be deaf to your prayer.
Tẹ́tí sí ọ̀rọ̀ ìwé mímọ́ kí o lè máa dáríjì tọkàntọkàn gẹ́gẹ́ bí ìfẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Listen to the Holy Scripture. For you to forgive wholeheartedly, according to the will of your Lord your God.
Kí n tó sọ ọ̀rọ̀ ọba Dáfídì àti Ṣímẹ́yì,
Before I talked about David and Shimei,
ọkùnrin kan fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀ pẹ̀lú ìyá wọn
a man left his children with their mother
ní ìgbà tí àbíkẹ́yìn rẹ̀ wà ní ọmọ ọdún 3.
when his last born was 3 years.
Ọkùnrin yìí tẹ̀lé obìnrin àjèjì lọ.
This man followed a strange woman.
Ìyàwó rẹ̀ ń tọ́jú àwọn ọmọ rẹ̀ títí wọ́n fi di ènìyàn tí ó lọ sílùú òyìnbó tí Ọlọ́run dá wọn lọ́lá.
The wife was taking care of the children till they become great. They travel abroad. That God honored them.
Màmá, gbọ́ ohun tí mò ń bẹ́ẹ̀ sọ.
Mother, listen to what I'm telling you.
Ó máa jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀.
You will reap the fruit of their labor.
Bàbá tó tọ́jú ọmọ, ó jèrè.
The father that take good care of a child, you will reap.
Mo fẹ́ kó tẹ́tí dáadáa o, torí mo máa gbàdúrà kan fún ọ.
I want you to listen very well, because I will say a prayer unto you.
Now, nígbà tí last born fẹ́ ṣe graduation,
When the last one wants to do his graduation, their mother is dead.
ìyá rẹ̀ ti wá kú. Àwọn ẹbí bàbá bá àwọn ọmọ sọ̀rọ̀ pé kí wọ́n sọjọ́ fún bàbá wọn.
The father's relative spoke to their children that they should tell their father the day their mother is dead.
Ìyá wọn ṣàdé ti kú. Àwọn ọmọ sọkún wípé bàbá wọn kò tọ́ sí i,
The children wept that their father doesn't befit it.
wípé ẹni tó tọ́ sí ni ó wà nínú kòtò ń ta yìí.
That the person that befits it is inside the grave.
Pẹ̀lú ẹ̀bẹ̀ tó pọ̀, àwọn ọmọ dáríjì bàbá wọn.
With so much pleading, the children forgave their father.
Àwọn ọmọ kọ́ ilé,
The children built house.
wọ́n ra mọ́tò, wọ́n tún fún bàbá wọn ní owó.
They bought car. And they gave their father money.
Wò ó, gbọ́ ilé dáadáa o.
Behold, listen to this very well.
Arúgbó abiyamọ ló ń jẹ oúnjẹ ọmọ o. Arúgbó abiyamọ, old age
Old age parents reap
òun ló máa ń sànyà. Arúgbó abiyamọ ló máa ń jẹ oúnjẹ ọmọ.
it's old age parents that do reap the fruit of their labor.
Olúwa ti ṣèlérí ẹ̀mí gígùn fún ọ, wàá rẹ̀mí gígùn gbà o.
The Lord have promised you long life and you will receive it.
Kó wá ṣàmì o.
Say amen.
Àdúrà mi rè fún ọ, ìwà abiyamọ tó jìyà lórí ọmọ, ò ní jẹ májèlé ikú
Here is my prayer to you. Parent that is suffered in your children, you will not eat poison of death.
ní orúkọ Jésù.
In Jesus' name.
Jẹ́ tó sọ fún ọ, gbogbo ẹ̀yin tẹ́ jìyà lórí ọmọ, ẹ ò ní jẹ májèlé ikú, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín.
Let me repeat it. Every one of you that suffered on your children, you will not eat the poison of death. You will reap the work of your labor.
Nígbà táwọn ọmọ rẹ bá bẹ̀rẹ̀ sí ṣe rere, ò ní dùbúlẹ̀ àìsàn, ikú òjijì kò ní pa ọ́.
When your children start prospering, you will not fall sick. Sudden death will not kill you.
Àwọn ọmọ rẹ ò ní fàìsàn san fún ọ.
Your children will not repay you with sickness.
Ọmọ rẹ á tọ́jú rẹ, wàá jẹ oúnjẹ ọmọ nínú àlàáfíà.
Your children will take care of you. You will eat the fruit of your labor in peace.
Mo ń sọ̀rọ̀ lórí ìdáríjì láti inú ọkàn funfun.
I'm talking about forgiveness from pure heart.
Nínú Bíbélì, ará àwọn kan tó dáríjì àwọn tó ṣẹ̀ wọ́n.
In the Bible, we saw some people that forgave those that offended them.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a rí àwọn tí kò dáríjì ẹni tó ṣẹ̀ wọ́n.
Likewise, some that did not forgive the person that offended them.
A fẹ́ gbìyẹ̀wò ìwà ọba Dáfídì àti Ṣímẹ́yì.
We want to examine the character of King David and Shimei.
Gbogbo ọkàn tí ó ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìwàásù yìí, wá àyè nínú ọkàn rẹ láti dáríjì ẹnikẹ́ni tó ṣẹ̀ ọ́,
Every soul that has the privilege to listen to this preaching, look for a space in your heart to forgive whosoever offended you.
kí o má bàa di ènìyàn búburú.
For you not to become a bad person.
Ìwọ bàbá, wá àyè nínú ọkàn rẹ kí o dáríjì ìyàwó rẹ àti àwọn ọmọ rẹ.
You father, look for a space in your heart. Forgive your wife and your children.
Ìwọ ìyàwó, wá àyè nínú ọkàn rẹ kí o dáríjì ọkọ rẹ àtàwọn ẹbí ọkọ rẹ.
You wife, look for a space in your heart. Forgive your husband and your husband's relative.
Ìwọ ọmọ, èèwọ̀ ni tí o bá wí pé àwọn òbí rẹ ṣẹ̀ ọ́, tètè wá àyè nínú ọkàn rẹ kí o dáríjì.
You children, it's a taboo. If you say your parents offend you, look for a space in your heart. Forgive them.
Ìwọ ọ̀gá, dáríjì ọmọ iṣẹ́ rẹ.
You boss, forgive your workers.
Nínú Sámúẹ́lì kejì orí 16, 16, ẹsẹ̀ 5 dé 13, 5 5 to 5.
In the book of 2 Samuel, chapter 16, from 5 to 13.
Nígbà tí ogun Absalom dìde sí Dáfídì bàbá rẹ̀,
When the battle of Absalom arose against David, that King David left the city, that was going without putting on a shoe,
tí ọba Dáfídì fi ìlú sílẹ̀, tí ó ń lọ láì wọ bàtà, tí ọba àtàwọn ènìyàn tó wà ní ọ̀dọ̀ rẹ̀ ń sọkún
that the king and everyone with him were weeping as they were going out.
bí wọ́n ti ń jáde lọ. Bẹ́ẹ̀ ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Ṣíméì láti ìdílé ọba Saul, ó pàdé ọba
A man called Shimei from the family of King Saul met the king,
tó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ohun àìtọ́ àti àìyẹsí ọba.
started doing bad things and unworthy things to the king.
Ṣíméì ṣe ohun búburú mẹ́rin fún ọba Dáfídì.
Shimei did four bad things to King David.
Bí ọba ṣe wà nínú ìbànújẹ́ ọkàn.
As the king was in sadness, first thing,
Ní ohun àkọ́kọ́, Ṣíméì ó bú ọba ní èébú tó burú jù.
Shimei abused the king a very great abuse.
Nọmba 2, ó sọ òkúta sí Dáfídì àti sí gbogbo ìránṣẹ́ ọba.
The second one, threw stone to David and all his servants.
Ohun kẹta, ó pe ọba Dáfídì ní ọkùnrin ẹ̀jẹ̀ àti ọkùnrin Bẹ́líálì.
The third thing, he called King David a bloody man and Belial.
Ohun tó sọ ni pé Dáfídì jẹ́ apànìyàn àti ọmọ èṣù.
What he meant was that David was a kill murderer and a child of the Satan.
Nọmba 4, ohun tó sọ ni pé ó fọ́n erùpẹ̀ sí, ó fọ́n erùpẹ̀ sí lára.
The fourth thing, he spewed sand upon his body
So kí kó má lè ríran gbà tí ìyẹ̀pẹ̀ yẹn bá bọ́ sí lójú.
for him not to see anymore when the sand gets into his eyes.
Lẹ́yìn gbogbo èébú wọ̀nyí, ní àkókò tí ọba Dáfídì ń padà bọ̀ sí ìlú,
After all this abuse, when King David came back to the city,
bẹ́ẹ̀ ni Ṣíméì tún wá pàdé ọba Dáfídì.
Shimei came to welcome King David.
Ó ṣe nǹkan mẹ́rin.
Did four things.
Sámúẹ́lì kejì orí 19 ẹsẹ̀ 18 dé 23.
2 Samuel chapter 19, verse 19 to 23.
Ọmọ sáré bá mi ka ẹsẹ̀ 19 yẹn nìkan àti ẹsẹ̀ 20 kíákíá mà.
And read verse 19 again and verse 20.
Sámúẹ́lì kejì 19, 18 to 20.
2 Samuel 19, 18 to 20.
Ó sì wí fún ọba pé, kí olúwa mi kí ó má ṣe ka ẹ̀ṣẹ̀ sí mi ní ọrùn, má sì ṣe rántí àfojúdi tí ìránṣẹ́ rẹ ṣe ní ọjọ́ tí olúwa mi ọba jáde ní Jerusalem, kí ọba kí ó má sì fi sí inú, nítorí pé ìránṣẹ́ rẹ mọ̀ pé òun ti ṣẹ̀. Sì wò ó, ní gbogbo ìdílé Joseph èmi ni ó kọ́ wá lónìí láti sọ̀kalẹ̀ wá pàdé olúwa mi ọba.
Oya, English.
And said unto the king, Let not thy Lord impute iniquity unto me. Neither do thou remember that which thy servants did pass perversely the day that my lord the king went out of Jerusalem, that the king should take it to his heart. For thy servant doth know that I have sinned. Therefore, behold, I am come the first this day of all the house of Joseph to go down, go meet thy lord the king.
Ohun kan márùn ló ṣe. Ohun àkọ́kọ́, Ṣímẹ́yì wólẹ̀ níwájú ọba.
He did five things. The first thing, Shimei knelt down before the king.
Ní àkọ́kọ́ ńṣe ló dúró gangan báyìí tó ń bú ọba.
The first time he stood and was abusing the king.
Ní ìsìn ó wólẹ̀ níwájú ọba, ó ń bẹ̀bẹ̀ fún ìdáríjì.
But now he knelt down before the king and was seeking for forgiveness.
Ẹ̀kejì, ó ní má ṣe ka ẹ̀ṣẹ̀ mi sí mi lọ́rùn.
The second thing, he said, do not record my sin.
Ohun tó sọ ni pé mi ò mọ ohun tí mò ń ṣe ní ìgbà tí mò ń bú ọ ọba.
What he said was that I don't know what I was doing when I abused you, king.
Ẹ̀pẹ́ some people will say, "I don't know what come over me."
Àwọn ẹlòmíì máa sọ pé mi ò mọ ohun tó ṣe mí.
Number three, ó ní ó ń sọ fún mi pé má ṣe rántí àfojúdi mi.
Ìkẹta, he said, do not remember the sin I've sinned.
Ó ní ó ń sọ ni pé mi ò kà sí pé ohun tí mo ṣe kò dáa, mi ò mọ̀.
I did not know that what I did was bad.
Ìwọ ọmọ tó jẹ́ aláfojúdi, ó ń fìyà jẹyàn gidi o.
You that you look down on people, it do make one suffer.
Number four, ó ní kí ọba kó má ṣe fi sí inú.
He said the king should not have it in his mind.
Ohun tó sọ ni pé kí ọba jẹ́ kó tán nínú ọkàn rẹ̀.
What he's saying is the king should forget everything.
Kí ọba wo ẹ̀ṣẹ̀ rẹ̀ bíi pé òun ò tẹ̀ dẹ́ṣẹ̀ yẹn rárá.
The king should look at his sin as if he never did anything.
Number five, pé mo ti ṣẹ̀, ó sọ bẹ́ẹ̀.
The fifth one, that I've sinned, he said so.
Gbólóhùn náà ni Dáfídì náà sọ níwájú wòlíì Nátánì pé mo ti ṣẹ̀ sí Olúwa, Olúwa náà sì dáríjì.
This was the same voice that David said before Nathan to the Lord, and the Lord forgave him.
Lẹ́yìn gbogbo ẹ̀bẹ̀ Ṣíméyì, ọba sọ wípé ní Sámúẹ́lì kejì 19:23, ó ní ìwọ kì yóò kú.
After the pleading of Shimei, the king said, in book of 2 Samuel 19 verse 23, said, thou shalt not die.
Ọba sì búra fún.
And the king swore unto him.
Tí n bá wò fín, ìwà tí Ṣíméyì wù sí ọba kò dára.
If I look at it, the character, what Shimei did to the king was bad.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú tí ọba Dáfídì rí gbà lọ́wọ́ Ọlọ́run nígbà tí ó ṣẹ̀,
But according to the mercy that he received from God when he offended him,
ó yẹ kí ọba dáríjì Ṣíméyì láti inú ọkàn funfun wá.
the king ought to forgive Shimei from the pure heart.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ohun tí Ṣíméyì ṣe, ọba fi sínú di ìgbà tí ọba fẹ́ kú.
But it's a pity that what Shimei did, the king put it in him till he wanted to die.
Nínú ọba Solomon, ọba Dáfídì sọ fún ọmọ rẹ̀ Solomon wípé
King David told his child Solomon that
àwọn ọba kìíní orí 2 ẹsẹ̀ 8 sí 9.
1 Kings chapter 2 verse 8 and 9.
Ó ní sì wò ó, Ṣíméyì ọmọ Gérà,
He said, behold, Shimei the son of Gera,
ọmọ Benjamin ti Báhúrímù,
the Benjamin of Urum,
ó wà pẹ̀lú tó bú mi ní èébú tó pọ̀ jù.
that abused me greatly.
Olúwa ọba wa sọ wípé ewu orí rẹ̀ ni kí o mú sọ̀kalẹ̀ sí ipò kú.
And the king said, take his grave here to death.
Ọba ń sọ fún rẹ̀ pé Ṣíméyì kò gbọdọ̀ fi ọwọ́ rọrí kú,
The king told his child that Shimei must not die in peace.
bí kò jẹ́ kí ó kúkú gbóná.
He must die out there.
Mo gbàdúrà fẹ́nikẹ́ni pé ẹni tó fà ilé ènìyàn lọ́wọ́ láti ṣe dá sẹ̀ríà fún ọ,
I pray for everyone that whosoever handed you over to man, to
kí Olúwa fi agbára ńlá rẹ̀ gbà ẹ́ lọ́wọ́ rẹ̀.
the Lord should deliver you with his great mercy.
Bàbá àti màmá, àna, pásítọ̀, gbogbo ènìyàn ní ọkàn ẹ ní ọkàn ìdáríjì
Father and mother, have the heart of forgiveness for you to receive forgiveness from God.
kí wọn náà lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Ní ọ̀sẹ̀ tó bọ̀ máa tẹ̀síwájú ọ̀rọ̀ yìí.
Next week I'll continue.
Ní ọkàn ìdáríjì, Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
Have the heart of forgiveness. The Lord will help you.
Bàbá, mo ti jíṣẹ́ tó rán mi.
Father, I've delivered the message you sent me.
Gbogbo ọkàn tó gbọ́ fún wọn ní ọkàn láti dáríjì.
Every soul that listening, give them the heart to forgive.
Àmín.
Amen.
Orúkọ mi ní Olùṣọ́àgùtàn Rábẹ̀ Adégbèga Táíwò tìjọ Resurrection Bible Church.
My name is Pastor Raphael Adegbega Taiwo JP of Resurrection Bible Church.
Àlàáfíà Ọlọ́run yóò bá bá yín gbé.
The peace of God will dwell with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I've delivered the message I've sent you.
Fún wọn lórí ọ̀fẹ́ o.
Give them the grace.
Bó ti wù kí ẹ̀ṣẹ̀ yẹn le tó, jẹ́ kí wọ́n lè dáríjì.
No matter how tough the sin is, let them be able to forgive.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó pàdé.
Next week, or we'll meet.
WhatsApp ní kí send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
Pè mí kí n gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ọ.
Call me, let me pray for forgiveness.
Wàá rí àánú gbà.
You receive mercy.
Àlàáfíà ló yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Ní ìjọ mẹ́jọ ní Rock City, a ó pàdé 8:30 to 9.
Next week, Rock City, we shall meet 8:30 to 9.
Àlàáfíà.
Peace.